لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ní orúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, adúpẹ́ fún Ọlọ́run ọba àgbáláyé, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Anabi wa Muhammad àti àwọn aráalé anabi àti àwọn sahaba Anabi wa Muhammad pátá, tí gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé àwọn tí a dárúkọ yìí ní anabi àti àwọn sábẹ́ lórí ìlànà wọn díjọ́ ń gbé dàlkìyàmá. Akí gbogbo àwọn ọmọ ìyá wa nínú Islam, lọ́kùnrin wa lóbìnrin wa, ní gbogbo ibikíbi tí a wà tí a ti ń jàǹfààní àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Kí Ọlọ́run bá kí ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a mú wá fún wa ní àkókò ọ̀wọ̀ yìí, a rí i pé à ń bẹ nínú oṣù Hajj tí gbogbo àwọn alálàájì ní gbogbo àgbáńláyé wọ́n ń palẹ̀mọ́ àti lọ ṣe ìjọsìn Hajj fún Ọlọ́run. Kí Ọlọ́run bá kí kó ṣe àlọ wọn àti àbọ̀ wọn àti iṣẹ́ náà kó ṣe ní ìrọ̀rùn fún wọn. Àwa náà tá a lọ Hajj tá a wà ní ibi tá a bá wà, kí Ọlọ́run bá kó fáwa náà ní ìbádà tí ó jẹ wá lógún ṣe níwọ̀n àkókò yìí. Ohun tí a fẹ́ gbé sọ nípa oṣù Hajj tó jẹ mọ́ iṣẹ́ àwọn alálàájì àti èyí tí àwa náà tá a lọ Hajj, òun náà ni ìbádà kan tí Ọlọ́run bá ṣe fún wa ní àkókò yìí, tí a ṣe mọ̀ pé oríran ríran ìbádà ni Ọlọ́run bá fi kẹ́ wa ní Islam. Tí a bá ń kó nínú ọ̀kan, a máa bọ́ sínú ọ̀kan. Ìbádà tí a ń fi ara ṣe, ìbádà tí a ń fi ọkàn ṣe, ìbádà tí a ń fi owó ṣe, ìbádà tá a ń fẹ́ràn ṣe, Ọlọ́run bá fi kẹ́ wa nínú Islam bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí ká lè fi súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ, ká lè fi máa kún nínú iṣẹ́ olóore, ká fi máa gbalada. Èyí tí a fẹ́ gbéyẹ̀wò ní inú ètò yìí, òun náà ni àwọn ìbádà tá a fi ń súnmọ́ Ọlọ́run nípa ti ẹran dé. Àwọn ẹran tá a máa fi ń súnmọ́ Ọlọ́run, oríranríran àwọn ẹran tá a fi ń súnmọ́ Ọlọ́run àti orúkọ tí wọ́n ń jẹ́ àti sábàbí tá a fi ń fo àwọn ẹran ní fi súnmọ́ Ọlọ́run, pàtàkì àwọn ẹran náà, sábàbí wọn àti ọlá tí wọ́n ní tí a bá ṣe. Alákọ̀ọ́kọ́ ń bẹ, ẹran tí wọ́n ń pè ní fídíà. Kí ni ń jẹ́ fídíà? Ìgbà wo ni a máa ṣẹlẹ̀? Kí ni wọ́n ń fa sábàbí ẹ̀? Bákan náà ẹlẹ́ẹ̀kejì, adiya alhadi, ẹran tí wọ́n ń pè ní hadi, kí ni sábàbí ẹ̀? Bákan náà ẹlẹ́ẹ̀kẹta, oduhiya tí a ń pè ní ẹran léyà, ẹran wo ni, kí ni sábàbí ẹ̀? Náà ni a fẹ́ ṣe ní àlàyé fúnra wa. A rí i pé àwọn ẹran yìí méjì ń bẹ, àbí ká tẹ̀ sọ pé mẹ́tẹ̀ẹ̀ta, a máa ṣẹlẹ̀ púpọ̀ ní àkókò hajj fáwọn alájì. Ọ̀kan ń bẹ náà ni pé àtàlájì o àtẹ̀yìntì iṣẹ́ alálàájì níbikíbi tá a bá ti wà, ó pa wá pọ̀. Èyí tá a kọ́kọ́ gbé yẹ̀wò ń bẹ̀ òun náà ni ẹran tá à ń pè ní alhadi. Kí là ń pè ní hadiyu? Ó wá látara ká bo ní lẹ́bùn, ká bo ní lẹ́bùn. Ìyẹn pé ẹran tí alájì máa mú dání, àbí tí máa ń lọ rà ní Maka, àbí ó ti mú dání lágbà tí ó ti ṣe ihram, tó ti gbé ara mi, tí ó máa gbé dání lọ Maka láti lè lọ fi ṣe ẹ̀bùn ní Maka fún àwọn aláìní, àwọn tó tọ́ sí, àwọn mẹ̀kúnnù.
Wọ́n yọ látara ẹ̀bùn ẹran tí alájì máa mú dání, abẹ́ni tó ṣe umura tí máa mú dání lọ sí hajj, lọ sí Maka, àbí yóò ra nígbà tó bá dọ̀hùn, àbí yóò sọ fún ẹnìkan nínú àwọn tó ṣe hajj tóun náà bá ṣe pé tó bá dọ̀hùn, bá mi ra ẹran kó bá mi pa kó fi ṣe sàrà fáwọn mẹ̀kúnnù Maka. Sábàbí tí ẹran yìí fi máa ń wáyé, oríṣiríṣi sábàbí máa ń gbé wáyé. Alákọ̀ọ́kọ́, hadiyu ní ọ̀nà tó pín sí. Ọ̀kan bẹ́ẹ̀ tí àwọn kan bẹ́ẹ̀ tó jẹ́ ọ̀rọ̀ yẹn ní ọ̀fẹ́ ọkọ̀ ọgbọ́dọ̀ pẹ̀ràn yìí. Èkejì, ó bá wù ọ́, ó fẹ́ fi súnmọ́ Ọlọ́hun. Èyí tí a gbọ́dọ̀ pa ní ọ̀rọ̀ yẹn ni òun lọ bí ọ̀nà mẹ́rin. Àwọn nǹkan mẹ́rin ló lè fa sábàbí tí èèyàn fi pa ẹran hadiyu ní ọ̀rọ̀ yẹn. Kí làwọn ẹran tá a bá wá ń pa? Irú àwọn ẹran wo ni? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀rù. Àkọ́kọ́ ń bẹ̀ ní ẹran àgbò, ẹran tó bá jẹ́ ẹran àgbò. Èkejì ń bẹ̀, òun náà ni ràkúnmí. Ẹ̀kẹta ni màálù. Tá a bá ń sọ pé ẹran àgbò, a ti rí pé àwọn ẹran lé bí ẹran ewúrẹ́, àbẹ́ran àgbò, àbẹ́ran àgùntàn. Àmọ́ èyí tó gbọ́wájú ń bẹ̀ náà ni ẹran tó jẹ́ ẹran àgbò. Àwọn ẹran kọ̀ọ̀kan yìí, wọ́n sì ní ọdún tí wọ́n gbọ́dọ̀ ní kó tó di pé a fi ṣe ìsúnmọ́ Ọlọ́run nípa ti hadiya. À ń bọ̀ ń bẹ̀ wọ́n. Kí ni okùnfà tí ẹran yìí fi máa ń di ọ̀rọ̀ yẹn fún aláàjì pé kó pa? Torí pé tá a bá yànnà ná àwọn oríran ẹran yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ aláàjì wọ́n máa gbé ọ̀kan fọ́kan, wọ́n máa ṣe bí ẹran léyà náà ló ti dúró nídùú hadiyi ni, àbí hadiya ni, òun náà ló ń jẹ́ fídíà ni, kì í mọ wọn yìí mọ yàtọ̀. Ó wá da alákòókò yìí pé kí àyànnà náà kọ̀ọ̀kan ká gbọ́ yé, ká fún mọ̀ pé ọ̀kọ̀ọ̀kan bẹ ní àyè, ó sì ní sábàbí tá a fi ń ṣe ọ̀kọ̀ọ̀kan. Ẹran hadiya yìí, sábàbí tá a máa fi ń ṣe tí wọ́n fi ń di ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé iṣẹ́ hajj tá a bá fẹ́ ṣe, ọ̀nà mẹ́ta la máa ń gbà ṣe hajj. Èyí tó bá wù ẹ́ ń bọ̀ ló ṣe, èyí tó bá rọ̀ ẹ́ lọ́rùn tó bá lè pẹ́ ó fẹ́ ṣe òun ló ṣe. Hajj kan bẹ tó ń pè ní tamato. Hajj kan, ìran hajj míì tí yẹn bá gbé ara mi ẹ̀, yóò gbé ara mi náà pẹ̀lú àníyàn tamato. Ìyẹn ni àkọ́kọ́ hajj. Ìran hajj èkejì, èèyàn máa ń ṣe hajj nígbà tó bá gbé ihram, yóò gbé ihram pẹ̀lú àníyàn kiron. Ìyẹn ni ìran hajj èkejì. Hajj ẹ̀kẹta ló ń pè ní ifrod. Ṣẹ́rí hajj tamato yẹn àti kiron yẹn, àwọn méjì ni ọ̀rọ̀ yẹn ni fún alájì tó bá gbé hajj pẹ̀lú àníyàn ọ̀kanú méjèèjì yẹn kó para hadiya tó bá dé Maka. Báwo la ń pè ní, báwo la ṣe ń ṣe hajj tamato? Kí la ń pè ní hajj tamato? Hajj tamato ni pé ńgbà tí alájì bá gbé ihram, yóò dàníyàn tamato wípé òun dàníyàn lórí ihram tó ń gbé yìí o, òun fẹ́ fi ṣe umura. Yóò sì tún tó bá parí umura, tó bá gbé ihram, tó bá parí umura, àníyàn pé ó ti fẹ́ ṣe hajj nínú umura yẹn, tó bá ṣe parí umura yẹn, ó ti wà pẹ̀lú ẹ̀ lẹ́ẹ̀kan náà. Yẹn pé ó ti ń dàníyàn pé tí n bá parí umura o, n bá ti ṣe tán, n tó padà gbé ihram hajj. Àsìkò tó bá parí umura ni, tó bá bọ́ ṣọ́lẹ̀, ó ní àǹfààní àti ṣe nǹkan tí wọ́n kọ̀ fún ẹni tó ń ṣe umura àti tí ń ṣe hajj. Ó ní àǹfààní àti ṣe fún ní àwọn nǹkan tó jẹ́ halal fún tẹ́lẹ̀, ó lè máa ṣe. Àsìkò tó fi fi aṣọ lẹ́ni, tó fi bọ́ ihram yẹn, tó á di ẹ̀tọ́ fún pé kó máa ṣe ohun tí ẹni tó gbé ihram kò gbọ́dọ̀ ṣe, àbẹ́ ẹni tó gbé ihram umura ni àbí hajj ni ò gbọ́dọ̀ ṣe, tó fi wà ní Mákà bí àwọn ọ̀sẹ̀ mélòó kan tó fi ń retí ọjọ́ tarwiya yẹn, pé ọjọ́ kẹjọ tí ó fẹ́ kó ní Maka lọ sí Arafa, lọ sí Mina, wọ́n pè ní yom tarwiya. Ọjọ́ yẹn, àwọn àkókò tí ń lò lásìkò tó ti parí umura, nígbà tó ti dé Maka tó ti parí umura yẹn, gbogbo ìṣe tí ń ṣe tó bọ́ wulẹ̀, tí ń lọ bó ṣe wù, tí ń ṣe bó ṣe wù, tí nǹkan kan ò kàn mọ́ nípa àwọn èèwọ̀ tí máa ń kọlu àwọn alájìn àbí onímúra, òun náà ń pè ní tamatun. Yẹn pé ó wà libre, ó ń gbádùn, kò sí nǹkan tó kọ́ dání ẹ̀. Hajj yẹn la ń pè ní tamatun. Tó bá di ọjọ́ kẹjọ, yóò padà wá lọ gbé ìhìrọ́mù hajj nínú oṣù hajj, nínú oṣù hajj ní ọdún kan náà. Ṣe irú ẹni tó wá ṣe bẹ́ẹ̀, àǹfààní tó jẹ lórí pé ó ti ṣe umura tán, ó bọ́ṣọ́lẹ̀, ó wà libre, kò tún nǹkan tó ka lọ́wọ́ kò mọ́ ní nǹkan tó jẹ́ halal tí wọ́n kọ̀ fún ẹni tí ó ti wà ní ìhìrọ́mù bí kò ṣe tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí à ń lo lọ́fíńdà ni, à ń gérun orí wa ni, à ń ṣe à ń gé ìkànnà ni, àwọn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ti jẹ́ halal fún nígbà tí ó ti gbé umura hajj. Donc àwọn àǹfààní tó jẹ yẹn, wọ́n ní yóò dúpẹ́ fún Ọlọ́run látara pé kí ni kó ṣe hadiya fún àwọn mẹ̀kúnnù Kaaba, ìyẹn pé kó pẹran hadiya. Ìyẹn ni tamatun. Ẹlẹ́ẹ̀kejì tá ń pè ní kiron, òun tiẹ̀ nígbà tó gbé ihram, Aláàjì yẹn tó aláàjì tó gbé hajj kiran, òun ó dà níyàn umura pẹ̀lú hajj papọ̀ lẹ́ẹ̀kan náà. Ńgbà tó parí umura ní Maka, kò bọ́ṣọ ihram lẹ̀, kò kó nu ihram, ó tún wà nu ihram bọ́sẹ̀ kan ni, bọ́sẹ̀ méjì ni, ó wà bẹ́ẹ̀ tí gbogbo ohun tó jẹ́ ìwọ̀ fún oníumura àti hajj kò gbọ́dọ̀ ṣe kankan bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ wà lórí gbogbo ohun tí wọ́n kọ̀ fún oníumura láti ṣe, tí wọ́n kọ̀ fún alálàájì láti ṣe, yóò wà lórí ẹ̀, yóò máa ṣọ́, kò ní kọlù títí yóò fi agbé ihram. Ó lè jẹ́ ọjọ́ kejì ni, ó lè jù bẹ́ẹ̀ lọ, ó lè jẹ́ ọ̀sẹ̀ kan ló fi wà nínú ihram yẹn títí kí yọmù tẹ́ríya tó wá. Ó dé pan àkókò tó gbé ara mi umura. Àmọ́ ìyàtọ̀ láàrin tiẹ̀ pẹ̀lú tamatu ni pé òun ò wà libre ẹ̀ pé, àmọ́ ó fi hajj kan ṣo, ó fi ihram kan ṣo náà, ó fi ṣe hajj, ó fi ṣe umura, ó tún fi ṣe hajj nínú oṣù hajj kan náà ní ọdún kan náà. Òun náà ọ̀rọ̀ yẹn ni fún òun náà pẹ̀lú àǹfààní tó jẹ lórí pé àsìkò kan náà nínú umura kan náà, nínú oṣù kan náà ló ṣe hajj àti umura lọ́dún kan náà. Wọ́n ṣe ní ọ̀rọ̀ yẹn fún òun náà pé kó pẹran adíyá. Ó jẹ́ ìgbà tí hadiya jẹ́ ọ̀rọ̀ yẹn nu. Hadiya tó tún jẹ́ ọ̀rọ̀ yẹn bákan náà tá a fi kún àwọn tọ̀hún, òun náà ni hadiya tí wọ́n ń pè ní hadiya ulifawat, tí nǹkan tó jẹ́ ọ̀rọ̀ yẹn fún alájìn tó bá bọ́ fún alájìn àbí onímúra láti ṣe tí ò rí ṣe, tí àwọn nǹkan náà bọ́ fún kò rí ṣe, yóò tún pè ẹran hadiya náà ń pè ní hadiya ulifawat. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹran hadiya tí ó jẹ́ hadiya ọ̀rọ̀ yẹn, tó jẹ́ pé ẹran hadiya ọ̀rọ̀ yẹn tá a máa ń pa, tó jẹ́ ẹran tá a ń finú fẹ́dọ̀ fi pa, tá a ń fi ń ṣe sàrà tí Ọlọ́run bá ṣe ní ọ̀rọ̀ yẹn, òun náà ni hadiya iksor la máa ń pè. Tí èèyàn bá dà ní umra ló dà ní hajj, ó ti gbé ihram, ó wá dé àyè kan tí ò lè lọ mọ́, yẹn pé wọ́n dá dúró, wọ́n tì í mọ́ bẹ̀. Oríṣiríṣi nǹkan tí máa ń dáyàn dúró tí ì fi ṣe ihram, tí ì fi ṣe hajj àbí umra ọ̀pọ̀. Ó ṣẹlẹ̀ sí ànábì Muhammad táwọn gèfèrí ò jẹ́ kó wọ Maka ńgbà tó dé Hudaybiya, ẹ̀rí kò lè lọ mọ́. Bí nǹkan bá dá alálàájì lọ́wọ́ kọ́ tí ò bá lè wọ Maka mọ́, tí wọ́n dá dúró, nǹkan kan ló fà á dá dúró ni, àbá rẹ̀ ni, àbógun ni, àbí nǹkan kan ni, òun náà ń pè ní hadiyu al-iksor. Onítọ̀hún ibi tó bá ti fẹ́ fárí, tó fẹ́ gé kan, tó fẹ́ bọ́ṣọ́lẹ̀, ó ní láti pẹran, ó ní láti pẹran hadiyu ń bẹ̀. A rí àyà ìka tí ń tọ́ka sí àwọn kìíní nínú al-Qur'an. Ó ní fa'iza uksirtum famatamatta bil umrati ila hajj famastaysara min hadi. Nígbà tí ń sọ̀rọ̀ títí, ó ní fa'in uksirtum, tí wọ́n bá dá yín dúró tẹ́ ẹ̀ bá lè lọ mọ́, ǹjẹ́ ẹ pẹran hadiyu. Àwọn hadiya mẹ́rin tó jẹ́ ọ̀rọ̀ yẹn nìyẹn. Hadiya ẹlẹ́ẹ̀kejì tá a bá sọ tọ̀rọ̀ yẹn tán, èyí tó jẹ́ tàtà tá ń pè ní tàtọ́wò, wọ́n ń pè ní alhadiyu tàtọ́wò ẹ̀yìn. Hadiyu ẹlẹ́ẹ̀kejì, ẹran ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ hadiyu lòun náà, àmọ́ kì í ṣe ọ̀rọ̀ yẹn náà ni hadiyu tó yẹ pé aláàjì finúfẹ́dọ̀ fúnra ẹ̀ lọ, ó mẹ́ran yẹn lọ ọ̀hún, àbọ̀rọ̀ ẹran náà lọ́hùn ló pa lánìyàn pé òun fẹ́ fi súnmọ́ lọ́hùn, wọ́n fi ṣe sàrà fáwọn mẹ̀kúnnù Maka, àwọn aláìní Maka, òun náà ti lè jẹ́ ń bẹ̀. Ẹ̀rí mẹ́mú hadiyu tí ọjọ́ ọ̀rọ̀ yẹn tó ń papà, tí yẹn bá jẹ́ mẹ̀kúnnù tó bá bùkátà sí, ó ti lè jẹ́ ń bẹ̀, àmọ́ dandan ni kó pa. Hadiyu tàmọ́tún yẹn, hadiyu tàtọ́wò yẹn, òun àfinúfẹ́dọ̀ ó wu aláàjì náà ló fẹ́ fi súnmọ́ lọ́hùn, ó fẹ́ fi ẹran ìbádà, ó fẹ́ fi ṣèbádà. Èèyàn pàápàá lè fi ránṣẹ́, ó lè wà kálá yẹn pé ó lè fi èèyàn fi dúró lórí ẹ̀ pé bá mi ṣe nǹkan báyìí tó bá dé Maka. Ẹ̀rí ẹran tá à ń pè ní hadiyu òun nìyẹn. Ìyẹn tó ti pèsè àti ìdájọ́ tó bẹ fọkàn òun náà ni agbọ́ ni. Hadiyu, ọlá tí ń bẹ fún, a máa ṣàlàyé ọlá tí ń bẹ fún papọ̀ mọ́ àwọn ẹran tó kù tí a fẹ́ ṣàlàyé, kí àlàyé lè jẹ́ ọ̀kan ṣo. Àmọ́ ká lọ mọ̀ pé ẹran hadiya ẹran kan ni tó jẹ mọ́ iṣẹ́ hajj fún ẹni tí ó bá gbé hajj tàmọ́tún tá a ṣàlàyé, àbẹ́ni tó bá gbé hajj kìrọ̀. Ẹran kan tó jẹ́ ẹran bádà ni, ẹran kan tó sì jẹ́ pé ẹran tá a tún fi súnmọ́ Ọlọ́run bá ni fún ẹni tí ó finú fẹ́dọ̀ fi pẹran yìí lájẹ́ pé nǹkan sábàbí yẹn, sábàbí kejì tàkọ́kọ́ àti kejì yẹn ló ṣẹlẹ̀ sí. Ẹran ẹlẹ́ẹ̀kejì Tí a lè mẹ́nubà àbí ká ṣàlàyé májẹ̀mú tí ń bẹ fún ẹran yìí. Irú ẹran wo ni? A ti ṣàlàyé irú àwọn ẹran tá a máa fi ń ṣe. A ṣàlàyé pé ẹran ràkúnmí, ràkúnmí yẹn ó gbọ́dọ̀ ti ní ọdún 5. Ẹran ràkúnmí yóò ti ní ọdún 5. Ẹran màálù ó gbọ́dọ̀ jẹ́ èyí tó ti ní ọdún 2. Bákan náà ewúrẹ́, òun náà gbọ́dọ̀ jẹ́ ẹran tí ó ní ọdún 2. Ẹran àgbò tá ń pè ní àwọn ẹran àgùntàn, ẹran lé yẹn, àwọn ti lè máa ní ọdún 1 àbí oṣù 6 sí ọdún 1. Àwọn ẹran tó tọ́ sí hadiya tá a fi ń ṣe hadiyu nìyẹn. Lẹ́yìn ìran ẹran mẹ́rin yẹn àti ọdún tí wọ́n ní, kò gbọ́dọ̀ ní àbùjẹkù kan lára nípa àwọn àléébù tí ìjẹ́ ká pẹ́ ẹran ká fi súnmọ́ Ọlọ́hun, ó gbọ́dọ̀ bọ́ ńbẹ̀, gẹ́gẹ́ bí àárẹ̀, gẹ́gẹ́ bí ìmá arọ, gẹ́gẹ́ ẹran kó yarọ, àbí kẹ́ ẹran kó jẹ́ pé ẹran tójú ẹ̀ dà, àbẹ́ ẹran tó ti ṣò. Àwọn àléébù yẹn gbọ́dọ̀ sí lára ẹran tá a fẹ́ fi ṣe hadiya. Ó gbọ́dọ̀ jẹ́ ẹran tí ó da, tó yáyì, tí ó dùn wò, tí súra ẹ̀ da, tó yẹ pé nǹkan tó fẹ́ súnmọ́ Ọlọ́run bá ní. Àwọn májẹ̀mú tí ẹran ọ̀hún nìyẹn. Ẹran hadiya ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tí a rí àmì lára ẹ̀ pé ẹran hadiya ni, ẹran kan tí àmì ń bẹ lára ẹ̀ pé ẹran yìí ó ẹran hadiya ni. A sì máa dà níyàn pé a fi ń gbé ẹ̀sìn Ọlọ́run bá ga, a fi ń ṣe àfihàn àwọn àmì Ọlọ́run lórí ilẹ̀, tó yẹ pé àmì Ọlọ́run bá ní gbogbo ohun tó náà bá ti ṣe lámì, a gbọ́dọ̀ pàtàkì ẹ̀. A fi ń pàtàkì àmì Ọlọ́run. A gbọ́dọ̀ ní àníyàn yẹn, àníyàn la gbọ́dọ̀ fi pa, àníyàn la gbọ́dọ̀ fi ṣe, a sì gbọ́dọ̀ rámì lára pé ẹran hadiya òun nìyẹn. Àwọn májẹ̀mú tí ń bẹ lára ẹran ni tí yóò fi wọlé, tí ó jẹ́ ìbádà fún ẹ̀dá. Nínú àwọn májẹ̀mú tí ń bẹ fún ẹran hadiya, Mákà láti pa, a lè pa ń bomi, torí Mákà láti ṣe hajj. Iṣẹ́ hajj ló sì fa sábà bí ẹ̀. Ẹ̀rí a ti fẹ́ pín fáwọn mẹ̀kúnnù Mákà ni àbáwọn tó tọ́ sí Mákà ni a ti pa. Kò ṣeé ṣe ká lọ pẹran hadiya ní ibòmí, kó jẹ́ Mákà àti gbogbo tó wà lágbègbè Mákà tí ń jẹ́ nínú àwọn limits tá ń pè ní haram, tó pé Mákà nìkan kọ́, ìlú Mákà nìkan kọ́ ni ilẹ̀ ọ̀wọ̀. Àwọn ìlú tí àwọn agbègbè kan ń bẹ lára Mákà gẹ́gẹ́ bí Mina, Muzdalifa, Àràfá, gbogbo àwọn ààyè yẹn inú haram ló wà. Àwọn ààyè yẹn lèyẹn ti máa ń pa. Tó bá pa Mákà, pa ní Mina, ó pa ní Muzdalifa, àwọn ààyè yẹn náà ni wọ́n ti ní kí a pa ẹran hadiyu. Àmọ́ gbogbo ẹni tí ń bẹ nínú àwọn agbègbè Mákà. Nínú àwọn májẹ̀mú tí ẹran yìí tún ní bákan náà, wọ́n gbọ́dọ̀ pa ní àkókò hajj. Àkókò wo ni? Nínú kó jẹ́ ọjọ́ 10 tí ń jẹ́ ọjọ́ ìdú ẹran, òun ló fi ní ọlá jù tá à ń pè ní ọjọ́ iléyá. Àkókò ẹlẹ́ẹ̀kejì látìgbà yẹn fi di ọjọ́ 3 fi kún ọjọ́ iléyá tí à ń pè ní ayam tashrik, ọjọ́ kejì iléyá, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. Ẹ̀rín sìn àwọn ọjọ́ yẹn náà ni èèyàn ti pa. Tó bá di ọjọ́ kẹrin iléyá yẹn, láti ìgbà tí oòrùn bá fẹ́ lọ wọ̀, tó oòrùn bá fẹ́ lọ wọ̀, ọjọ́ náà parí. Yẹn pé tí oòrùn ọjọ́ kẹrin bá lọ wọ̀, ó dúró. Àwọn àkókò tó dáa tí Islam ṣe ní òfin fún wa pé ká pẹran hadiyu òun nù. Lẹ́yìn wá gbà náà, a wá lọ ìsí di ẹran kejì tá ń pè ní ẹran fídíà. Fídíà, ohun tí ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ní ohun tá a fi pààrọ̀ nǹkan, òun fa fi rọ́pò nǹkan. A fẹ́ ṣe nǹkan, àrí nǹkan òun ṣe, àbẹ́ a gbé nǹkan náà sílẹ̀, àbí wọ́n fún wa ní òfin pé ẹ ṣe nǹkan báyìí, wọ́n pa aláṣẹ pé ẹ ṣe nǹkan báyìí, a wá fi nǹkan náà ráre, àbí àṣìṣe bá wa lérí iṣẹ́ ọ̀hún. Àṣìṣe ni nígbà tó sì wá bá wa, a gbọ́dọ̀ filẹ̀ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣàtúnṣe àṣìṣe yẹn. Lápèjúwe, tí yẹn bá ń kírun, tó bá gbàgbé nǹkan kan nínú, wọ́n fún wa ní àǹfààní pé ká ṣe sùjúrù sáwí tá a fi pàṣẹ àṣìṣe tó bá wa lẹ́nu òrun. Irú ẹ̀ náà ni ẹran fídíà àti ohun tá à ń pè ní fídíà, tó bẹ́ẹ̀ kì í ṣe fídíà yẹn, kì í ṣe ẹran nìkan la fi ń ṣe, àmọ́ ẹran níbẹ̀ níwájú. Tó bá di pé èèyàn wá rí ẹran pa ló tó wá gbé ìgbésẹ̀ míì. Tí ó bá gbé ìgbésẹ̀ kejì náà, tí òun bá rí ò bá lè rí iṣẹ́ náà, yóò gbé ìgbésẹ̀ kẹta. Gbogbo ẹ̀ náà níbẹ̀ nínú Alukur'an fún wa, tọ́lọ́n bá yànnà náà fún wa. Àmọ́ àkọ́kọ́ ohun tá a fi ń ṣe fídíà, tá a fi ń dípò àwọn àṣìṣe tó bá wa, tó bá bálájì nínú hajj, òun náà ní ẹran. Ẹ máa ń wáyé nígbà tí ẹni tó bá gbé ihram, Tó bá gbé nǹkan jùlẹ̀ nínú iṣẹ́ hajj tó pàtàkì tó jẹ́ ọ̀ranyàn, yóò tanràn. Ihun tí ó fi tanràn, tí ó fi ṣe kàfàrà tá ń pè ní ìtanràn yẹn, ihun tó fi ṣe kàfàrà tá ń pè ní ìtanràn, òun náà ni fídíà. Yálà ó gbé nǹkan tó jẹ́ ọ̀ranyàn jùlẹ̀ nínú iṣẹ́ ọ̀ranyàn hajj ni, gẹ́gẹ́ bí kíni à ń bọ̀ ń bẹ̀rù, àbí bẹ́ẹ̀ kọ́, ó kọlu èèwọ̀ kan nínú àwọn ohun tí wọ́n ṣe léèwọ̀ fún ẹni tó bá gbé ihram pé kò gbọdọ̀ ṣe, ó kọlù. Àwọn sábàbí tí máa ń mú fídíà wá nù, tí máa ń mú ẹran tá a fi ṣe fídíà, tá a fi ṣe ìdípò ìpààrọ̀ ohun tí ó bá wa ní àṣìṣe nínú iṣẹ́ hajj òun ni. Nínú àwọn nǹkan tó jẹ́ àwọn sábàbí tí máa ń fa fídíà tó bá jẹ́ nǹkan ọ̀ranyàn, gẹ́gẹ́ bí kéèyàn gbé òkò jíjù sílẹ̀ kó bọ́ fún òkò, kó bọ́ fẹ́yàn, kó má jù kó jámúrà tí wọ́n máa ń jù, kó má jù, sábàbí kan ló fà á fún un ní fi jù ni. Bákan náà àràfà bọ́ fún, kò rí àràfà dúró. Bákan náà tàwáfù bọ́ fún, sáyò ìpọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa sí Marwa ó bọ́ fún, ó lè jẹ́ àárẹ̀, ó lè jẹ́ nǹkan kan ló fi bọ́ fún, ó lè jẹ́ tàwáfù. Àwọn kìíní ẹ máa ń sọ fídíà di ọ̀ranyàn fún alálàájì tí àwọn kan náà bá bọ́ fún. Tó bá jẹ́ nǹkan ọ̀ranyàn ní ihun tí ó bọ́ fún nínú hajj, ó gbọ́dọ̀ pẹran fídíà, ẹran àrọ̀, ẹran ìfipààrọ̀ ohun tó bọ́ fún alálàájì yẹn tó bọ́ fún tí ó lè ṣe mọ́, àbí ohun tó gbé jùlẹ̀. Bákan náà tó bá já sí pé ohun tá a kọ̀ pé kò gbọ́dọ̀ ṣe lọ́rọ̀ lọ ṣe, nínú àwọn nǹkan tá a kọ̀ tí a ń pè ní mahdurat al-ihram aw mahdurat al-hajj, bíi kíni? Bíi pé ó gé irun orí ẹ̀ tá a sì gbọ́dọ̀ gé irun lásìkò tí a bá wà nínú ihram. Bíi pé kíni? Bíi pé kó lo nǹkan olóòórùn bíi lọ́fíńdà sára tí a sì gbọ́dọ̀ ṣe tá a bá ti wà nínú ihram. Bíi kíni? Bíi kí ó ṣe ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó nínú ihram kó mọ̀ọ́mọ̀, kódà ìtanràn yẹn tún lágbára, tó pé oríṣiríṣi ẹran la máa fi ń ṣe ìtanràn. A máa ń fi ẹran ewúrẹ́ àbí àgbò fi ṣe ìtanràn àbí màálù. Kódà lọ́dọ̀ àwọn àfáà mi, ẹni tó bá lọ ṣe yẹn, tó mọ̀ọ́mọ̀ tó ṣe yẹn, tó wà ní ihram tó ṣe yẹn, ràkúnmí ló fi tanràn, kódà yóò tún gba àwẹ̀ fi kún. Tó pé bí ẹ̀ṣẹ̀ náà ṣe tó náà ní tanràn ṣe máa ń tó. Àmọ́ àfẹ́ wọnú àwọn ìfọ́síwẹ́wẹ́ nítorí àsìkò ká lè débi tá ń lọ. Ẹ máa yẹ wà ní Islam. Ǹjẹ́ bí yẹn bá lọ kọlu nǹkan tó jẹ mọ́ èèwọ̀ tó jẹ́ èèwọ̀ fún aláàjì, fẹ́yìn tó bá ti gbé ihram tó wà ní hajj àbí wà ní umra, tó bá lọ kọlu àwọn èèwọ̀ yẹn gẹ́gẹ́ bí àwọn èèwọ̀ tá a kà ní, ó ti fídíà, ó ti tọ́ sí, ó ti di ọ̀ranyàn fún. Àwọn nǹkan tí máa ń sọ ìpẹran fídíà di ọ̀ranyàn fún ẹni tó bá ti gbé ihram náà ni àgbọ̀ yẹn. Lọ́lọ́run fi ń ṣàlàyé fún wa pé faman kana minkum maridan aw bihi adha min rasi fa fidyatun min siyamin aw sadaqatin aw nusk. Gbogbo ẹnikẹ́ni tí nǹkan bá kọlù ní àsìkò tó gbé ihram, tó já sí pé ó ṣeé ṣe kọjá rẹ̀ ni olùjẹ́ kó ṣe ohun tó fẹ́ ṣe, tó fi gbé nǹkan náà jùlẹ̀, àyè bẹ́ẹ̀ kọ́, ó kọlù nǹkan tó jẹ́ èèwọ̀ nínú àwọn èèwọ̀ hajj àbí umra nígbà tó gbé ihram, ní Ọlọ́run ní kó ṣe fídíà. Fídíà ọ̀hún, ẹ̀hún tá a fi ń ṣe tá a bá rí ẹran, á padà ṣàlàyé fún wa. Àmọ́ ká ló mọ̀ pé ìṣesí méjì ní ń jẹ́ kí fídíà kó di ọ̀ranyàn fihàn náà lẹ ti gbọ́ yẹn. Tí yẹn bá gbé ọ̀ranyàn jùlẹ̀ tí ò ṣe ihun tó yẹ kó ṣe, àbí bẹ́ẹ̀ kọ́, ó kọlu èèwọ̀ kan. Àmọ́ kí làwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tí àbí tó jẹ́ ọ̀ranyàn tí a ní ájìn àbí onímúra tó bá gbé jùlẹ̀ tí fídíà fi jẹ́ ọ̀ranyàn fún, aláǹbọ̀nbẹ̀ tẹ́lẹ̀ la ṣàlàyé. Nínú àwọn kan náà, òun náà ni ká ju òkú lẹ̀, ká má sọ òkò fún jamra, ká má lọ ju jamra til akobat tí wọ́n ní ká jù kí alájìn jù. Bákan náà, àwọn òkò tá a máa ń jù ní àwọn ayam tashrik ní ọjọ́ Mínà, láwọn ọjọ́ tá a wà ní Mínà, kéèyàn gbé jùlẹ̀. A ṣàlàyé kéèyàn má dúró ní Àràfà, kéèyàn má ṣe tawaf, kéèyàn má ṣe sáyù. Nínú àwọn nǹkan tó jẹ́ pé èèyàn lè gbé jùlẹ̀ bákan náà, àbí èèyàn lè kọlù nínú àwọn nǹkan tó jẹ́ èèwọ̀, a ṣàlàyé òun náà, kéèyàn fárí àbí kó gé irun orí ẹ̀, àbí kéèyàn gé kaná, àbí kéèyàn lo nǹkan olóòórùn bíi náfíndà, Àbí kí wọ́n wọ aṣọ tó jẹ́ wọ́n fi abẹ àbí tí wọ́n rán aṣọ tó jẹ́ pé wọ́n rán pẹ̀lú abẹ́rẹ́. Ẹ rí i pé aṣọ táwọn ọkùnrin tá a máa fi ń ṣe hajj, ìró kan ni pẹ̀lú àyè tá a máa fi ń pa aká pẹ̀lú ìbora méjì náà ni. Àwọn obìnrin ni wọ́n yọ̀ǹda àwọn míì fún. Gbogbo ẹni tó bá ti wá lo nǹkan tó yẹ pé abẹ́rẹ́ wà lára ẹ̀, tó yẹ pé abẹ́rẹ́ náà fi ràn, ó ti kọlu òfin. Ẹ̀rí ẹni tó bá ti fárí, ó ti kọlu òfin. Àwọn òfin náà wà ń bẹ̀ tó yẹ pé wọ́n ń pè ní mahduratul ihram, àwọn ohun tá a ṣe ní èèwọ̀ fún, tá a ṣe ní òfin pé ẹni tí ń ṣe ihram tó wà nínú arami kò gbọdọ̀ ṣe. Tí yẹn bá ti ṣe kán bẹ̀, ká ti mọ̀ pé ó ti jẹ gbèsè fídíà. Bákan náà, nínú àwọn nǹkan tí a gbọdọ̀ kọlù tá a fi ń jẹ gbèsè fídíà fún alájìn àbí onímúra, òun náà ni asoid, kí èèyàn kó ṣọdẹ. Ọdẹ wo ni? Ọdẹ orí pápá, kì í ṣe ọdẹ inú odò, kì í ṣe ọdẹ orí omi. Kí èèyàn ṣe ṣáàs, kí èèyàn pa nǹkan lẹ́yìn ìgbà tó wà ní ihram, kó ṣe ọdẹ, kó ṣe ṣáàs, bí kó pa ẹyẹ àbí kó pa ẹran àbí kó pa nǹkan tó pé inú ṣáàs, inú ihram ló wà, èèwọ̀ ni. Tó bá ti dà bẹ́ẹ̀, kó mọ̀ pé òun ti jẹ gbèsè fídíà, òun tanràn, òun ti lùgbàdì òfin Ọlọ́run níbi umra tó ń ṣe àbí hajj tó ń ṣe. Àwọn tí máa ń fa òun nù. Bákan náà, ìbálòpọ̀. Bákan náà, kí obìnrin àtọkùnrin kí wọ́n kìsì ara wọn, àbí kọkùnrin kó kìsì obìnrin pẹ̀lú àníyàn ìgbádùn, kó máa rí adùn bẹ́ẹ̀ lérí àníyàn bẹ́ẹ̀, kó ti mọ̀ pé òun jẹ gbèsè fídíà. Àwọn ohun tí ń fa sábàbí tí ń fa fídíà, tí ń sọ di ọ̀ranyàn fún ẹni tó bá gbé ìhrámù nìyẹn. Kí á ní àwọn nǹkan tá a fi ń ṣe fídíà? Ẹran la gbọ́ bá fi ń ṣe fídíà. Ó tún kó àwọn nǹkan míì tí ẹni tí ò bá ní ìkápá láti pa ẹran, tí ò nẹ́ran, tágbára ò gbé ẹran, kí ni ó ṣe? Ọlọ́run ṣàlàyé. Ọlọ́run ní fàfídíàtún min siyamin aw sadaqatin aw nusk. Ẹran ní àkọ́kọ́. Kò bá ní agbára ẹran, yóò gbàwẹ̀ ọjọ́ 3. Kò bá ní agbára, yóò fún mẹ̀kúnnù 6 ní oúnjẹ. Àwọn afá wọ́n ṣe ìfọ́síwẹ́wẹ́ sórí àwọn ìdájọ́ ọ̀kọ̀ọ̀kan yìí. Ẹni tó tó wá pa ẹran, tó yẹ pé ọdẹ ni, ó ṣọdẹ ló pa ẹran, Ọlọ́run tó ṣàlàyé tiẹ̀ lọ́tọ̀ ipe fàfídíàtún ẹ̀ ọ́ní fàmọ́ ìkíní ya ayyuhal ladzina amanu la taqtulu sayda wa antum hurum. Gbogbo ẹni tí ó bá ti ń ṣe ihram, ẹ má ṣe ọdẹ. Tẹ́ ẹ bá ṣọdẹ, ẹni tó ṣọdẹ, ohun tó bá pa, irú ohun tí ó ṣe déédéẹ̀ nínú àwọn ẹran tá à ń lò tá à jẹ ńlé, irú ẹ̀ náà ni yóò fi rọ́pò. Tó bá pa ẹran oko tó bá jọ ràkúnmí, gẹ́gẹ́ bí ẹran gàlà àbí àwọn nǹkan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó gbé ó dàbí ràkúnmí, ràkúnmí ni ó fi san. Ẹni tó bá pa màálù, màálù náà ló fi san. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní àwọn tí ó ṣèdájọ́, àwọn onídàájọ́ tí ó ṣèdájọ́ ihun tó tọ́ sí láti pa fi dípò ohun tó pa ẹ́, wọ́n ní zẹ́wé adìlẹ́míkùn, àwọn olódodo tó nímọ̀ nípa ẹ̀, àwọn ni ó ṣàlàyé ẹ̀. Àwọn afá ṣàlàyé ìfọ́síwẹ́ yẹn nínú tírà púpọ̀ tí wọ́n fi máa ṣàlàyé fún pé ẹni tó bá pa nǹkan kan o, ihun tó pa irú ẹ̀ ni ó san padà, ni ó fi ṣe hadiya. Ẹ̀rí bí ò bá wá rí ẹran, bí ò bá jẹ́ ara ẹran ni, kí ni ó wá pa àbí kí ni ó ṣe? Yóò gbàwẹ̀ ọjọ́ 3. Kódà ọ̀rọ̀ àwẹ̀ náà wọ́n tún ṣàlàyé, àwẹ̀ máa ń tún lọ títí bí àwẹ̀ ọjọ́ ogúnjọ́, àwẹ̀ ọjọ́ 10. Àmọ́ èyí tí ń bẹ ní Al-Qur'an, ọjọ́ 3. Àwọn afọwà ń ṣe ìfọ́síwẹ́wẹ́ pé ó ṣe ó wà lórí bí ẹ̀ṣẹ̀ ohun tó bá ṣe tó fi dáràn, àràn tó dá, ọ̀ràn tó dá, bó ṣe tó náà ni àwẹ̀ ó tó. Bákan náà, àwẹ̀ ò sí, kò lè gbàwẹ̀ ẹ̀, fàfídàtú min siyamin aw sadaqatin aw nusk. Yóò fún sọ́dákọ̀, yóò fún àwọn èèyàn 6 ní oúnjẹ. Bọ́lá wọn ṣe bú nìyẹn. Yóò fún mẹ̀kúnnù 6 ní oúnjẹ, ní oúnjẹ tó tó kìló 1.5 ẹni sìn, yóò fi fún mẹ̀kúnnù kọ̀ọ̀kan ní èèyàn 6. Báyìí ni àlàyé tí Ọlọ́run bá ṣàlàyé fún wa nínú àlàyé tí Ọlọ́run bá ṣe fún wa nínú Al-Qur'an fún gbogbo ẹni tí ò bá rí àǹfààní àti pẹran fi dípò ìràn tó dá, ohun tí ó ṣe ní àwẹ̀ àti ohun tí ó ṣe ní sàrà, òun náà ni agbọ́ yẹn. Ohun tó jẹ mọ́ ọ̀rọ̀ nípa fídíà nìyẹn. Fídíà, ẹran fídíà kò síbi tí a ti lè pa. Ẹran hadiya ní kọjá sí pé Mákà láti pa òun, torí pé ó jẹ mọ́ ṣe hajj. Àmọ́ ẹran fídíà lóòótọ́ sábàbí hajj ni ó fi ṣẹlẹ̀, àmọ́ kì í ṣe dandan pé kó jẹ́ pé Mákà ni. Àmọ́ èyí tó dáa jù, tó ní ọlá jù ni pé kíyàn ṣe ní haram, ní Mákà, níbi àwọn agbègbè tí haram bá wà. Àwọn tó dáa fún nìyẹn.
Bákan náà, fídíà kì í ṣe kìíní kan tó jẹ́ pé ó ní àkókò, àmọ́ àkókò tó dáa jù náà ni pé ká pa ní àkókò tá a máa ń pa hadiya, àkókò ọjọ́ tá a ń pa àwọn àyàm tashrik, àwọn àsìkò hajj, ọjọ́ tá a bá pa iléyá àti ọjọ́ kẹta tó wà ńbẹ̀ náà ni ká pa ẹran fídíà, ó dáa jù. Àmọ́ tá a bá rí pa lásìkò yẹn, kò sígbà tá a lè pa. Ibi báyìí ni a fi àdàgbà ìpele tàkọ́kọ́ a fi dúró síná di ìpele ẹlẹ́kejì tá a máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn àlàyé wa lórí àkọlé tí à ń bá bọ̀. Kí Ọlọ́run bá kún fún wa ní àgbọ́yé ẹ̀sìn, kó ká kún ẹni tí sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sì ń tẹ̀lé.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa kafa, wassalatu wassalam ala nabiyyina al-Mustafa wa ala alihi wa sahbihi wa man walahum bi ihsan ila yawmil jaza. A padà dúró pẹ́ fún Ọlọ́run bá ní ẹ̀kan sí. A tọrọ ìkẹ́ ọlá ọlá fún Anabi wa Muhammad àti gbogbo àwọn sahaba rẹ̀ àti àwọn gbogbo àwọn aráalé ẹ̀. A tún kí ẹ̀yin ọmọ ọ̀yá wa ní Islam lẹ́ẹ̀kan sí fún ìpele ẹlẹ́ẹ̀kejì tí a ń bá ọ̀rọ̀ lórí ẹ̀bọ̀ nípa àwọn oríran ìbádà ẹran tí Ọlọ́run bá fi fún wa ní Islam, pàtàkì lọ ní àsìkò hajj, tí ń jẹ́ àwọn oṣù hajj tí iléyá pàpà tó wà nú ẹ̀, ẹran hadiya àti ẹran fidia àti ẹran uduhiya. Àti mẹ́nuba àlàyé nípa ẹran táǹpẹ̀ ní ẹran hadiya tí ń jẹ́ ẹran tí a fi ń ṣẹ̀bùn sí Maka fún àwọn mẹ̀kúnnù fún sábàbí ọ̀nà ìgbà tá a fi ṣe hajj ẹ̀rí, àbí ó wù wá afẹ́finúfẹ̀dọ̀ fi ṣe ẹ̀bùn ẹran sí Maka kí alìgbàládá fi súnmọ́ Ọlọ́run ba fún àwọn mẹ̀kúnnù tí ń bẹ́ńbẹ́. Bákan náà mẹ́nuba fídíà tí ń jásí pé àwọn ohun tá a fi ń tànà àwọn àbùjẹkù tó bá iṣẹ́ hajj nígbà tá à ń ṣe, yálà gbé nǹkan tó jẹ́ ọ̀ranyàn nínú iṣẹ́ hajj jùlẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́ akọlù àwọn nǹkan tó jẹ́ àwọn òfin tá a gbọ́dọ̀ kọlù, àwọn nǹkan tí Ọlọ́run bá ṣe ní èèwọ̀ tí aláàjì ò gbọ́dọ̀ kọlù nígbà tó gbé ihram, àbí ẹni tó máa ń ṣe umura, ẹran ohun tá a fi ń ṣe fídíà, a ṣàlàyé fún wa pé àkọ́kọ́ ńbẹ̀ náà ni ẹran. Bákan náà a mẹ́nuba àwọn ohun tá a lè fi rọ́pò ẹran nígbà tá a bá ní agbára, gẹ́gẹ́ bí àwẹ̀ àti ìṣe fún àwọn aláìní ní oúnjẹ, bí àwọn aláìní mẹ́fà àti òdiwọ̀n nǹkan tá a fún ẹnì kọ̀ọ̀kan wọn, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú Al-Qur'an àti ìfọ́síwẹ́wẹ́ ọ̀rọ̀ àwọn afa. Ibi tẹ́ ibi àti àwọn májẹ̀mú tí ń bẹ fún ẹran hadiya, irú ẹran ológbòdò jẹ́, àwọn ẹran wo ni àti àwọn ọdún tí àwọn ẹran kọ̀ọ̀kan ní, àti ibo tá ti lè ṣe. Èyí tí ó tẹ̀lé nísìn tí ń jẹ́ ìpele ẹlẹ́ẹ̀kejì, òun náà ni àlàyé nípa ohun tá à ń pè ní oduhiya. Oduhiya òun náà ni ọ̀kan nínú àwọn ẹran tí Ọlọ́run bá fi ṣe ẹ̀sìn, tó fi ṣe ní ẹ̀sìn fún wa, tó fi ṣe ó ṣe ó fi ṣe ó ṣe ní ìbádà fún wa, tí ń jẹ́ ìbádà tí à ń fi súnmọ́ Ọlọ́run látara ìdẹ̀jẹ́lẹ̀. Òun náà a máa wáyé nínú àwọn àkókò hajj, àwọn àkókò tí wọ́n ń ṣe hajj náà ló máa wáyé. Bọ́ fẹ́ bóyá sí pé kì í ṣe alálàájì nìkan ló wà fún. Èyí wà ó jẹ́ ẹran kan tí a máa ń pa ní àwọn ọjọ́ ìgún ẹran tá ń pè ní àyàmú yàmù nahar, ọjọ́ ọdún ẹran tí ń jẹ́ ọjọ́ kẹwàá oṣù zilhijja, tí àwọn aláàjì wọn máa gun ẹran ní Mínà, tó já sí pé àwa náà nílùú gbogbo ibikíbi tá a bá ti wà, a máa pẹran tí a máa ń pè ní ẹran léyà ní èdè tiwa tó jẹ́ Yorùbá. Ọjọ́ yìí náà la máa ń pẹran náà, àti àwọn ọjọ́ mẹ́ta tó tẹ̀lé tí wọ́n ń pè ní ayam tashrik. Ẹran tá a máa ń pa káàkiri àgbáńláyé, tí àwọn mùsùlùmí wa máa ń pa káàkiri àgbáńláyé, òun là ń pè ní oduhiya. Ìyẹn ń pé ẹran tá a fi ń súnmọ́ Ọlọ́run, tá a fi ń wojú re Ọlọ́run. Àlàyé nípa àwọn ìtọ́ka ní Al-Qur'an tí ó tọ́ka nípa ọ̀rọ̀ ẹran yìí ó pọ̀ tí kìí ṣe ẹ̀kan ṣo. Naam, àmọ́ ìpúlẹ̀ fún gbogbo àwa mùsùlùmí tá a ti ń gbọ́ wá sí ìpúlẹ̀ náà ni baba ńlá wa Anabi Ibrahim Alayhi salatu wassalam, òun náà ni Ọlọ́run bá ròyìn ẹ̀ fún wa pé ó rí nínú àlá pé òun ọmọ tọ́lọ́run fóun lẹ́yìn ogunlọ́gọ̀ àìmọye ọdún tí ó fi wọ́ ọmọ tí ò rí ọmọ, tọ́lọ́run wá fún ní ọmọ kan ṣoṣo. Ó wá la ní àlá pé òun fi ọmọ nì fi súnmọ́ Ọlọ́run, yẹn pé òun dúbú ọmọ náà, òun pa á lẹ́ni tí fi ń súnmọ́ Ọlọ́run. Àlá àwọn ànábì Ọlọ́run sì ní kì í ṣe bí àlá èèyàn lásán, òdodo ni. Ó wá sọ fọ́mọ yìí, a fẹ́ máa ka àyà Kùránì nítorí àsìkò, àmọ́ kó ba lè jẹ́rìí fún àwa tí a nímọ̀ nípa Al-Qur'an. Ọlọ́run sọ fún wa pé nígbà tí Anabi Ibrahim béèrè ọmọ, ó ní Rabbi habli mina salihin, Rabbi habli mina salihin. Ọlọ́run bá mo nídìí ọmọ, àmọ́ mo ń yànnà náà ọmọ tí mò ń fẹ́ fún ọ, mò ń ṣe é ní àdáyẹn pé ọmọ fún mi lọ́ ọmọ nínú àwọn ẹni rere, inú àwọn ẹni rere ni kò ti bù mí lọ́mọ. Fabasharnahu bi gulamin halim. A gbọ́ àdúrà ẹ̀ tó ṣe, a sì gbàdúrà náà, a wá fún un ní ọmọ tó jẹ́ ọmọ alátẹ̀mọ́ra, ọmọ onísùúrù, ọmọ tó tẹ̀lé bàbá tó tẹ̀lé ìyá, ọmọ tó fi àkókò tiẹ̀ tó fi fún bàbá ẹ̀ pé káwọn jọ fi tẹ̀lé ti Ọlọ́run. A fún un nírú ọmọ náà, náà ni anabi Ismail àtàwọn ọmọ tá a tún fún un níkẹyìn. Nígbà táwọn yìí wá dàgbà tó di ọmọ tí ń bá bàbá ẹ̀ jáde, Ọlọ́run ní falamma balaga ma'ahu sa'i. Nígbà tí ọmọ dẹni tí ń tẹ̀lé bàbá káàkiri, tí bàbá pàpà ti gbọ́kànlé pé àjọ ń lọ ni, àjọ ń bọ̀ ni, ọba fẹ́ mú nǹkan lọ mú wá, ọdọmọ tí à ń gbọ́kànlé tó náà ti ń di géńdé bọ̀ wá. Qala ya bunayya, ó wá lálàá níjọ́ ọjọ́ kan nígbà tí ó jí, ó sọ fọ́mọ pé èrè ọmọdé yìí, ọmọ mi, inni ara fil manami anni adhbahuk. Mo lálàá, àbáyọ àlá náà ni pé mo rí inú ojú oorun pé mò ń fi ẹ́ súnmọ́ Ọlọ́hun látara pé mò ń pa ẹ́, mo fi ń súnmọ́ Ọlọ́hun. Fanzur madha tara. Èyí tó kú ọkùn bẹ́ẹ̀ ni pé èrè ọmọ mi, lọ lórí sí ọ̀rọ̀ ni, kí lórí sí kó wá fún mi ní àbọ̀. Qala, ọmọ náà wá sọ fún un, ya abat, èrè bàbá mi ọ̀wọ́n jùlọ, if'al ma tu'maru satajiduni insha Allahu minas sabirin. Èyí tó o bá rí nínú àlá ọ tó o lá, ohun tó bá ti rí tọ́lọ́run bá pa ọ́ láṣẹ pé kó ṣe, òun náà ni kó ṣe. Kò sí tó bá jẹ́ pé pípa náà ni, ó máa bá mi lẹ́ni tí ó ṣe sùúrù, ń juwọ́ ju sẹ́lẹ̀ fún ẹ nítorí tọ́lọ́run, kó ṣe ohun tó o fẹ́ fi mí ṣe, kó o fi mí ṣe fún Ọlọ́run. Èsì tí ọmọ yìí fún Anabi Ibrahim ti ń jẹ́ bàbá òní, bàbá ẹ̀ nìyẹn. Nígbà tí ó sì wáyá tí Anabi Ibrahim wọ́n ní falama aslama watallahu aljabin, ìgbà tí bàbá ó juwọ́ ju sẹ́lẹ̀ fún Ọlọ́run lórí àlá tó lá, tí ọmọ pápá ti juwọ́ ju sẹ́lẹ̀ fún bàbá ẹ̀ nítorí tọ́lọ́run, tí ó dá ọmọ nìdúbúlẹ̀ tó fẹ́ ṣe ohun tó fẹ́ ṣe, tọ́lọ́run wá rí àníyàn ẹ̀ pé à èyí ti kúrò ní pé à ń ṣe kàlítà, Anabi Ibrahim ó fẹ́ ṣe gan ni, ọmọ náà sì ti gbà fún Ọlọ́run. Rí ọkàn ọmọ, ó sì rí ọkàn bàbá. Ọlọ́run wá ní ìgbà tí òun rí bẹ́ẹ̀ ẹ́ nàdẹ́ináhu an ya Ibrahim, àwa pe Anabi Ibrahim pẹ̀lú ohùn rárá pé ya Ibrahim, ìrà Anabi Ibrahim, qad saddaqta ru'ya, àlá tó láàní dájúdájú àwa ti rí pé o ti sọ àlá ní di òdodo, o ti sọ di tí o di hun àmúṣe. Inna kadhalika najzil muhsinin. Ẹ́ báyìí ni àwa ṣe máa ń san àwọn tó bá ṣe iṣẹ́ rere, tó ń dánìyàn rere, tí wọ́n sì ń tẹ̀lé àlùkáwà ni la máa san wọ́n lẹ́san. Inna hadha lahuwal bala'ul mubin. Dájúdájú àdánwò tá a ṣe fún wa Nabi Ibrahim, àdánwò ńlá ni, àdánwò tó tóbi ni, àdánwò tó hàn ni, ó sì pass. Ọlọ́run jẹ́rìí àdánwò náà, ó jẹ́rìí pípass Anabi Ibrahim, ó pass, ó jẹ́rìí ẹnu Suratu Najim, ó ní wa Ibrahim alladhi waffa, wa Ibrahim alladhi waffa. Àti tẹ́ bá ń dárúkọ Ibrahim, ẹ bá Anabi Ibrahim tó já sí pé olùmú àlùkáwà níṣẹ́ ni, kì í ṣe lérí yẹn nìkan, lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan Ọlọ́run fi yin Anabi Ibrahim. Ó ní inna hadha lahuwal bala'ul mubin. Àdánwò ńlá la fi kàn wá Anabi Ibrahim, tẹ́sí ńlá la ṣe fún ẹ, ó sì pass. Wa fadaynahu bidhibhin azim. A wá fi ẹran ńlá, àgbò ńlá, a fi di pààrọ̀ ẹ̀mí Anabi Ismail tí bàbá ẹ̀ fẹ́ fi súnmọ́ lọ́hùn, a fi dípò ẹ̀. Salamun ala Ibrahim, àlàáfíà Ọlọ́run kó máa bá Anabi Ibrahim. Kadhalika najzil muhsinin. Báyìí la máa san gbogbo àwọn olóore, àwọn tí bá ń ṣe eré, tí wọ́n náníyàn rí, tí wọ́n ń ṣòdodo pẹ̀lú Ọlọ́run, báyìí la máa san wọ́n ní ẹ̀san. Innahu min ibadina al-mu'minin. Dájúdájú Anabi Ibrahim Ń bẹ nínú àwọn ẹrú wa tí wọ́n jẹ́ ẹrú rere. Látara báyìí, láti ibẹ̀ ni ẹran iléyá ti di sunna láti rí ọwọ́ anabi Ibrahim. Ǹjẹ́ a máa pẹran léyà ihya'an li sunnati sayyidina abina Ibrahim alayhi salam. A fi ń ṣe ìjídìde ìgbé ẹ̀sìn baba ńlá wa anabi Ibrahim, ìgbéga ìmájẹ̀kókú, àti ẹ̀sìn ọmọ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, torí pé látara àrọ́mọdọ́mọ Ibrahim ni anabi ti jáde. Anabi pàpà ṣe bẹ́ẹ̀. Ìmá pẹran yìí ẹ máa ń jẹ́ ká máa rántí ìṣẹ̀lẹ̀ yìí láti lè máa fi gbé súnà anabi Ibrahim ga. Ìmá pẹran yìí ẹ máa ń jẹ́, yóò jẹ́ sábàbí bákan náà láti lè fi ṣe tawsi'a alal fuqara wal masakin wal ahl wal jiran, láti lè ṣe ìgbàyè ìmú ìdẹ̀kùn wá fún gbogbo àwọn tó já sí pé ìnira wà fún, àìríjẹ àìrímu wà fún, ẹlòmíì ò rí owó ra ẹran. Ẹ̀rí ní ọjọ́ yìí kálukú ó máa ṣe yọ̀ǹtọ̀mẹ̀, kò ní sẹ́ni tí ò ní jẹran. Ẹ̀rí ní ọjọ́ náà a máa fi ṣe àtìlẹ́yìn, ìrànlọ́wọ́, ìmú ojú tutù àti ìmú inú dùn, ìfi ìdùnnú sínú ilé ẹnì kọ̀ọ̀kan látara nǹkan tí a pa ni Ọlọ́run bá fi ṣe bẹ́ẹ̀ fún wa. Bákan náà yóò máa jẹ́ àǹfààní fún gbogbo àwọn tó fẹ́ súnmọ́ Ọlọ́run bá pẹ̀lú àṣẹ ìpè bá a ṣe ń ṣe ìbádà ara tá à ń fi ara ṣiṣẹ́, tá à ń fi ìbádà ọkàn, tá à ń fi ọkàn fi sin Ọlọ́run, á tún máa fi ìbádà owó, á máa fi súnmọ́ Ọlọ́run bá. Ọlọ́run bá fi ṣàlàyé báyìí, ó ṣàlàyé yẹn fún wa pé ká máa ṣe. Ǹjẹ́ ẹran léyà, ohun tó fa sábàbí ẹ̀ tí a fi di ohun tí à ń panu àti àwọn èròǹgbà Ọlọ́run bá, èròǹgbà Islam lórí gbígbé kalẹ̀ tó gbé kalẹ̀ fún wa. Nínú súnà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nípa pé ẹran yìí ó jẹ́ nǹkan tí ó jẹ́ kókó, ìdájọ́ ẹ̀ nínú Islam súnà mu'akkada ni. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Òun náà ni súnà kan tí a kàn nípa tó súnmọ́ ọ̀rọ̀ yẹn, alal qadir wa mastur hal. A ṣe ní súnà mu'akkada, súnà tá a kàn nípa tó súnmọ́ ọ̀rọ̀ yẹn fún gbogbo ẹni tí ó bá ní ìkápá, gbogbo ẹni tó bá ní agbára. Tó bá lágbára, Ọlọ́run mọ̀; tó bá sì ní, Ọlọ́run bá mọ̀. Ẹnìkan kì í sì ṣe ahun fún Ọlọ́run kí ni Ọlọ́run bá dùn, torí pé ohun tó ní kó ṣe, ohun tó fún ẹ lágbára ẹ ni. Ó bá fún ẹ lágbára ẹ tó ní kó ṣe, tó bá ṣe, ó mọ̀ pé òun lágbára láti ṣe, ìwọ ló ṣe. Ẹ̀rí èsì máa ń jẹ́ sábàbí tí Ọlọ́run bá fi mọ ẹni ẹ̀ tó jẹ́ mùmíní òdodo, torí pé mùmíní òdodo ní máa ń mú àṣẹ Ọlọ́run bá ṣe, ní ó fi tiẹ̀ lẹ̀ fún tọlọ́run. Lára bẹ́ẹ̀, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ nínú ọ̀kan nínú hadith ẹ̀ nípa ọ̀rọ̀ ẹran yìí, ó ní man kana lahu sa'a walam yudahi fala yakrabanna musallana. Gbogbo ẹnikẹ́ni tó ní agbára tí ìgbà yìí wà fún níbi arizikì, tí ó mọ̀ọ́mọ̀ tó finú fẹ́ dọ̀ tí ò pẹran léyà, kó má súnmọ́ ibi tá a ti ń kírun ìdí o, kó má súnmọ́ mọ́sálásí wa, kó má súnmọ́ àyè, kó má súnmọ́ wa. Ń fi hàn pé Ànábì ń fi ìbínú ẹ̀ ń fi hàn pé òun ò dunnú sí gbogbo ẹni tó bá ní ìkápá láti pẹran léyà tí ò pẹran léyà, kó ń tọ́ má wulẹ̀ lọ ìdí, kó má lọ kírun, kó má súnmọ́ wọn Ànábì Muhammad. Tí ò bá kan pa ni Ànábì ò ní sọ bẹ́ẹ̀. Nínú ẹgbàá wa mi lọ́dọ̀ sahabi aljalil Anas bin Malik tó ń jẹ́ ọmọdé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, òun tún rí ìṣesí Ànábì Muhammad ní ọjọ́ iléyà gangan. Ànábì lè pa wá láṣẹ nǹkan kí a máa béèrè pé ṣé òun náà ṣe tànábì kọ́. Ànábì pa láṣẹ, ó sọ pẹ̀lẹ́nu, òun náà sì practice ó ṣe. Anas ló jẹ́ ká mọ̀. Anas sọ báyìí fún wa nípa ọ̀rọ̀ iléyà pé dọ́hà nabiyyu sallallahu alayhi wa sallam bí kabshayni amlahayni aqranayn. Ànábì Muhammad nígbà ayé ó pa ẹran léyà, kódà ẹran àgbò ńláńláńlá tó ní ẹran lára ló pa, tí ìwo ẹ̀ ó gùn, tí ó yín, ìwo náà yín, tí ó jásí pé ìwo náà ó lọ tó tóbi lànàbí Muhammad pa. Ó ní zabahahuma biyadihi asharifa. Òun wà ń bẹ̀ tánàbí pàápàá ló mú ọwọ́ ara ẹ̀ ló fi pa àwọn ẹran yìí pẹ̀lú ọwọ́ ẹ̀ alápọ̀nlé. Ó ní wàwádọ́ a rijlahu ala safahihima. Bàtà nàbí pa, ó wá gbé ẹsẹ̀ lé wọn lórí, ó gbé ẹsẹ̀ lé àwọn méjèèjì lérí. Ẹ̀rí èyí ń jẹ́ sunna fi'liya àti sunna qawliya. Sunna tánàbí sọ jáde ni tóun náà sì ṣe, tí ó sì pa ọ́ láṣẹ, tí fi ń tẹ̀lé bàbá rẹ̀ anabi Ibrahim, tí ń jẹ́ gbogbo ẹni tó bá ti ń ṣe, a fi ń ṣe ìjíjí súnà anabi Ibrahim àti anabi Muhammad tó pa ọ́ láṣẹ bí kí ká ṣe bó ṣe rí nìyẹn. Kódà anabi Muhammad sallallahu alayhi wa sallam nínú ọlá tí ẹran yìí ní, a máa wá lọ ṣàlàyé ẹ̀ nínú àwọn ọlá àǹfààní mẹ́rìtì táwọn ẹran tá a ti ń sọ̀bọ̀ náà, àwọn ìbádà tá a ti ń sọ̀bọ̀ tó jẹ́ ìbádà ẹran fídíà, Àbí ẹran hadiyu àbí iléyá, á lọ sọ papọ̀ lọ́hùn nípa ìbádà kásúmọ́ lọ́hùn pẹ̀lú ẹran, ìbádà kan tí Ọlọ́run bá nífẹ̀ẹ́ sí jù, ó nífẹ̀ẹ́ sí jù, tó pé ẹni tí ò bá ní, ẹni tí ó bá ní tó á mú owó jáde tó lọ rẹ ẹran láfi súnmọ́ Ọlọ́run bá, ṣé kò ní nǹkan tó fẹ́ fowó ṣe ni? Tí kò bá nífẹ̀ẹ́ sí Ọlọ́run pé mo fẹ́ fẹ́ràn yín súnmọ́ Ọlọ́run bá, tí ò bá nífẹ̀ẹ́ sí Ọlọ́run bá, kò ní ṣe. Ẹni tá a lè fi fowó ṣe ọ̀pọ̀ ju kó jẹ́ pé ẹran lára la fẹ́ afẹ́ pa táwa náà, kí la fẹ́ á jẹ́ ń bẹ̀, tó yẹ pé afẹ́ náà níyàn pé tá a bá pa tá a fẹ́ pín fáwọn èèyàn ni. Mo pé ẹ bí ò bá sí bó ṣe jẹ́, èèyàn kan ò ní ṣe bẹ́ẹ̀. Èyí ni Ọlọ́run fi mọ̀ pé èyí ẹni tó bá ṣe yìí, ó nífẹ̀ẹ́ sí mi Ọlọ́run bá ní, ó sì ń wá ìyọ́nú mi ni. Ǹjẹ́ sábàbí ẹran iléyá àti ihun tá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nípa ẹ̀, òun nìyẹn. Kí á ní àwọn májẹ̀mú ẹran iléyá? Àti lè Aláàjì ó ti lè pa, kódà kó tó bá pa hadiyu nígbà tó ṣe tàmọ́tún àbí kiron, ó ti lè pẹ̀rẹ̀ iléyá. Èyí ń gbà míì, ẹlòmíì yóò wá pẹ̀ràn ẹran iléyá, yóò wá mọ ẹran iléyá nínú àwọn Aláàjì pé ẹran iléyá tóun òun ti pé òun ti pa, tí ó sì ti dáràn, ó ti dáràn, ó sì nẹ́tọ̀ pé kó ṣe hadiya ń gbọ́ pé tàmọ́tún ló ṣe. Yóò wá pẹ̀ràn kan ṣo tó ń pè ní ẹran léyá níjọ́ léyá pé òun ti pa léyá tóun, òun ti pa ní àwọn ẹran hadiyu yẹn, kò ní mọ̀ nípa ẹ̀ dípò pé ó mọ̀ pé nǹkan kan ń wà gbóhùn gbọ́dọ̀ ṣe. Bákan náà fídíà, nígbà tó ti kọlu nǹkan tó jẹ́ òfin nínú àwọn òfin tá a gbọ́dọ̀ kọlù, àwọn nǹkan tó jẹ́ ìwọ̀ tá a gbọ́dọ̀ kọlù, ó kọlù yẹn náà, kò ṣe fídíà ẹ̀, ó ti agbẹ́ran léyà yẹn nìkan sí dùn pé ìgbà tó ti pẹ́ léyà yẹn ó ti gbé, àbí kó má tiẹ̀ mọ̀ kó ṣe. Ẹ rí i pé àwọn àlàyé yìí ó tọ́ pé kí a mọ̀, ká bá máa gbé kan fún ọ̀kan, ká bá lè gbẹ̀san ṣe Hajj wa ní pípé fáwọn tó wà ní Maka. Ẹ rí i, àmọ́ ẹni tí ó jẹ́ ẹni tí ìṣẹ́ lájìn udúhíyà yẹn tá ń pè ní ẹran iléyà yẹn, òun ni tiwa. Aláàjì pápá tó bá wà lọ́hùn, tó bá fẹ́ ṣe, tó bá tọ́ sí, tágbà ẹ bá wà fún òun náà tó lè ṣe yẹn náà, tó bá jẹ́ ti ṣe kan tílẹ̀ rí. Kí Ọlọ́run kó ṣamọ̀nà wa. Nínú àwọn májẹ̀mú tá a fi ń pẹ̀lẹ́ iléyà àbí tí ẹran iléyà yìí ní, májẹ̀mú kan náà ni àwọn ẹran kan náà ni ẹran ràkúnmí àbí ẹran àgbò àbí ewúrẹ́ àbí màlúù. Àwọn ẹran tá a fi ń pa, gbogbo ẹran tá a ti ń sọ̀bọ̀, àwọn ẹran kan ṣúná ni òun náà ń pè ní bahimatul an'am, àwọn ẹran àmúṣẹ̀mí, àjẹṣẹ̀mí, àjẹṣe ìgbésí ayé ìrọ̀rùn. Ọ̀nà pápá ló ṣàwọn lẹ́ṣà láàrin àwọn ẹranko tó dá àti àwọn ẹran ilé tó dá, ló ṣàwọn lẹ́ṣà fún wa pé ẹran kẹ́ máa jẹ ní tó pé àwọn ẹran tó ní àlàáfíà ni. Àwọn ẹran yìí, ọdún kan náà sì ni gbogbo ẹ̀ fún gbogbo àwọn nǹkan tá a ṣàlàyé, hadiya ni, fídíà ni, odúhíà ni, ọdún kan náà ni. Ẹran ràkúnmí ọdún 5, ẹran màálù ọdún 2, àwọn ẹran bíi ẹran ewúrẹ́ ọdún 2, àwọn àgbò ẹ wá lọ bí àgùntàn yìí láti oṣù 6 lọ́dún kan, kò gbọdọ̀ ké fún oṣù 6, ọdún kan làwọn afáàkàn tẹ̀ sọ pé tó bá ti ní ọdún kan, ẹsẹ̀ ti múlẹ̀ dáadáa, ó ti da, kó sì mérí bọ́, káwọn ẹran yìí mérí bọ́ níbi àwọn àrùn àárẹ̀ ara, àrùn arọ, ìrọpárọsẹ̀, àrùn ẹ̀dà kojúkọ́ dà, ẹni sì kọ́ máa wo bòmíì tó yẹ pé bòmíì ló dojúkọ, àwọn àrùn yẹn kó mérí bọ́ kó ń bẹ̀. Kí àwọn ẹran yìí kó má jẹ́ nǹkan tó ti gbẹ, tó já sí pé ó ti ṣò lára, kò nára, kò nẹ́ran lára, káwọn ẹran yìí tó pé ohun tó dáa la fi fún Ọlọ́run Ọba. Àwọn àkókò tá a sì máa ń pa ẹran léyà, ó jẹ́ mọ́ àwọn àkókò tọ̀hún náà ní ọjọ́ 10 oṣù Zulhijja tí ń jẹ́ ọjọ́ kejì iléyà. Fi kún ẹni tí ó bá tiẹ̀ pa lásìkò yẹn, ọjọ́ 3 tó wálẹ̀ fún tí wọ́n ń pè ní ayam tashrik. Ọjọ́ kẹta, ọjọ́ kẹrin yẹn tí ń jẹ́ ọjọ́ kẹta, ìgbẹ̀yìn ọjọ́ kẹta lẹ́yìn iléyà, a máa yóò máa dúró ní ẹ̀yìn àlásàrì. Tó bá ti kí àlásàrì tán, tóun bá ti náà wọ̀, tóun bá ti wọ̀ tán, ó bùṣe nu, ó bùṣe nìyẹn. Látìgbà tí ìmáàmù bá ti kírun ìdì fún wa, ó ti bẹ̀rẹ̀ lásìkò yẹn títí di àsìkò tí òòrùn ó fi wọ̀ ní ọjọ́ kẹta yẹn, pé ọjọ́ kẹta, ọjọ́ kẹrin iléyà, àsìkò yẹn òun náà ni ẹran adíyá ó dúró, tí kò jẹ́ sí pé ẹran iléyà tá à ń pè ní udúhíyà, àsìkò tó dúró sí nìyẹn. Àwọn àkókò yẹn ni a gbọ́dọ̀ máa pa ẹran iléyà, kí Ọlọ́run kò ṣe àmọ̀nà wa. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣàlàyé ọlá tí ń bẹ fún ẹran yìí púpọ̀, ó ṣàlàyé fún wa púpọ̀. Ń ṣàlàyé pé kò sí ẹran kan, kò sí iṣẹ́ kan tí ó wú Ọlọ́run bá lórí, tó dùn Ọlọ́run bá nú, Tọ́lọ́run bá yọ́nú sí ní ọjọ́ nahar, ìyẹn pé ní ọjọ́ tá ọjọ́ ògùn tí ń jẹ́ ọjọ́ 10 oṣù Zulhijja tó tó kí adẹ̀jẹ́lẹ̀ ẹ́. Wọ́n ní wa inna damaha la yaqa inda Allahi qabla an yaqa ala al-ard. Níbi tí Ọlọ́run bá wá ń dùn dé, tí ẹni tí bá ń pẹran mùdọ́hì, ẹni tí bá ń pẹran léyà yẹn, tó bá ti ń fẹ́ràn yẹn, tó bá ti ń gún ẹran yẹn, yálà ràkúnmí ni, yálà àgbò ni, èyí ó wulẹ̀ jẹ́, tó bá ti ń pẹran yẹn, ẹ̀jẹ̀ ẹran yẹn kó tó kanlẹ̀ níwájú ẹni tí ń pa, ó ti kanlẹ̀ síwájú Ọlọ́run. Ìyẹn pé ládàá ẹ̀ ti tó, ó ti pọ̀jù, Ọlọ́run ti kọ́ ládàá ẹ̀, Ọlọ́run ti kọ́ ládàá ẹ̀ fún un síbi tó yẹ kọ́ fún un ní ládàá tó pọ̀jù kó tó di pé ẹ̀jẹ̀ yẹn kanlẹ̀. Ohun tí Ànábì fẹ́ sọ gbàgbẹ́ fún wa nìyẹn. Ọlọ́run ti kọ́ ládàá ẹ̀ nígbà tó ti rí àníyàn tó fẹ́ pa, tó sì ti rí wàhálà tó ṣe. Ọlọ́run á ṣàlàyé fún wa pé àwọn iṣẹ́ tó ń bẹ̀ wá pé ká ṣe yìí, ó mọ rírì ẹ̀ ni. Fúnra ara ẹ̀ pàápàá ló ṣe àwọn ìbádà ẹlẹ́ṣà fún wa. Ó ṣe, ó ní wa inna minal am la ibra. Àwọn ẹran tá a dá fún yẹn, òye ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, wáàsí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ẹ̀kọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ọ̀nà gbàsúmọ́ Ọlọ́run bá ní o, ládàá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn àǹfààní tí ń jẹ́ tàǹfààní táyé, à ń jẹ́ ń bẹ́ẹ̀, à ń fi ń kẹ́rù, oríṣiríṣi àǹfààní la ń rí. À ń mú àwọn awọ ara wọn, à fi ń kọ́lé, awọ ara wọn à fi ń ṣe ẹ̀wù, à fi ń wọ̀ lásìkò tí òtútù wà. Ó ṣàlàyé púpọ̀ ká tó wá sọ pé àǹfààní ìbádà. Ọlọ́run bá ní ẹ̀san ńlá ni. Kọ́dà Anabi Ibrahim alayhi salatu wasalam, òun náà ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó ní inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin. Ìrun mi tí mò ń kí àti gbogbo ohun tí mo fi ń súnmọ́ Ọlọ́run ní nǹkan tá à ń gún fún Ọlọ́run, tá à ń pa fún Ọlọ́run ní ẹran, ìbádà ńlá ni. Ọlọ́run nìkan ni mo ń ṣe fún. Báyìí òun náà ni àwọn àlàyé èyí ni àwọn àlàyé tí ó jẹ mọ́ ẹran léyà tí anabi Muhammad sallallahu alaihi wa sallam tí ó ṣe ní òfin fún wa láti ọ̀dọ̀ Ọlọ́run. Kí á ní àwọn ọlá, àwọn ọlá wo lè àwọn ẹran yìí ní? Ipò wo ni wọ́n wà nínú ẹ̀sìn? Ipò wọn ni wọ́n wà ní ọ̀dọ̀ Ọlọ́run àti fẹ́ntì ó ń ṣe. Ní àkọ́kọ́ náà, ohun tí àwọn ẹran yìí wà fún gbogbo ẹni tó bá ti ń ṣe, yálà èyí tó jẹ́ ọ̀rọ̀ yẹn ń bẹ ni, yálà èyí tí à ń finú fẹ́ ló ṣe ń bẹ ni, yálà èyí tí Ọlọ́run bá ní tẹ́ bá lágbára ẹ ṣe ni, tẹ́ bá lágbára ẹ fílẹ̀ ni. Ẹ̀rí gbogbo àwọn ẹran yìí, ní ràkúnmí ni, ní àgbò ni, ní ewúrẹ́ ni, ní màálù ni. Àlàyé tó tún yẹ ká ṣe ń bẹ̀, ṣe rí ràkúnmí àti àgbò, ràkúnmí àti màálù, àwọn tí wọn ìdá kan nínú ìdá méje ló jẹ́ ọ̀rọ̀ yẹn fún ẹni tó bá pa. Ìyẹn pé tí yẹn bá fẹ́ pa màálù, wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn èèyàn méje ní ó so mọ́. Tó yẹ pé èèyàn fẹ́ pa ràkúnmí, èèyàn méje ní ó so mọ́, yálà nínú hadiya ni àbí nínú fídíà. Ẹ̀rí ẹnìkan ṣo kó wá gbé màálù kalẹ̀ kó wá pa, ẹ̀ pé ó ti pọ̀ jù. Nínú ìwá ìdẹ̀kùn fún alálàájì àti ìwá ìdẹ̀kùn fẹ́ni tó bá fẹ́ fi ẹran fi súnmọ́ Ọlọ́run bá, Ọlọ́run ó fi gbélé náà kalẹ̀. Bákan náà ràkúnmí, ìdá kan nínú ìdá méje ló jẹ́ ládàá tiẹ̀ tó fẹ́ tó kìíní, èèyàn méje ní máa ń sopọ̀. Àlàyé yẹn bọ́lẹ̀ nínú àwọn àlàyé tá à ń ṣe bọ̀ wá. Bẹ́ẹ̀ ló ṣe wà fún hadiyu, bẹ́ẹ̀ náà ló wà fún iléyá. Yẹn pé ẹran kan ṣo náà ni èyí tó jẹ́ ọ̀ranyàn fún baálé kan pé kó pa ẹran ni, ó ti wà fún tiẹ̀, yóò máa gbaládà ẹ̀, ó ti gbé ọ̀ranyàn Ọlọ́run kúrò lórí ẹ̀ àti ti gbogbo àwọn ọmọ àti ti gbogbo àwọn aráalé. Lórúkọ baálé ilé tó bá ti pẹran kan, ó ti kọ́fà gbogbo àwọn, yẹn pé ó ti dúró lórí gbogbo ládàá àwọn ọmọ tí ń bẹ nínú ilé àti gbogbo àwọn ìyàwó àti gbogbo àwọn tó jẹ́ pé ń bẹ ní abẹ́ àṣẹ. Ànábì Muhammad sallallahu alaihi wasallam bó ṣe pa nìyẹn, ó pa kan fún gbogbo àwọn mùsùlùmí, ó pa kan fáwọn aráalé ẹ̀. Lórí bẹ́ẹ̀, nínú àwọn ọlá tó ní àwọn ẹran yìí, òun náà ni àmì kan ló jẹ́ tó jẹ́ àmì ńlá, àmì ńlá kan ló jẹ́ nínú Islam tọ́lọ́run bá gbé kalẹ̀ kó jẹ́ pé àmì ló jẹ́ fún ẹ̀sìn wa, tí ó ṣe ní àmì tá a fi ń súnmọ́ Ọlọ́hun, ó ṣe ní ìbádà kan pọ́nbélé tí a fi ń súnmọ́ Ọlọ́hun. Bákan náà, ó ń bẹ nínú àwọn àpẹẹrẹ, nínú àǹfààní tó ní, àpẹẹrẹ ni tá a fi ń mọ ẹni tó jẹ́ olùbẹ̀rù Ọlọ́hun. Ọlọ́run ni wa man yu'azzim sha'a'irallah fa innaha min taqwal qulub. Àwọn nǹkan yìí Ọlọ́run bá ó ṣàlẹ́ṣà, ó ṣe é ní ìbádà fún wa, ó sì pàtàkì ẹ̀. Gbogbo ẹni tó bá wá pàtàkì àwọn nǹkan yìí tó ní Ọlọ́run ló pàtàkì ẹran, òun náà ló ṣe ẹran ní ìbádà tá a fi ń súnmọ́ òun, òun náà ló ti ṣe é ní ìbádà tí ó fi sáàrin iṣẹ́ hajj fún wa.
Òun náà ló ṣe é ní ìbádà fún gbogbo àwa tá a lọ hajj pápá pé ká máa pa ká fi tẹ̀lé ìlànà Anabi Ibrahim láti rí ìmọ̀ tó ti mọ̀ tó fi fẹ́ràn pààrọ̀ ẹ̀mí Ismail fún pé kó jẹ́ nǹkan tá a máa fi ṣe ìbádà fún un. Ó wù Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀, ó pàtàkì ẹ̀ ní. Gbogbo ẹni tó bá ti á pàtàkì ẹ̀ tó á ń yọ owó jáde tí yóò wò pé kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ fẹ́ràn ṣe, kò wò pé kí lẹ́ran jámú, kò fẹ́ wò pé kí lọ́run fẹ́ fẹ́ràn ṣe. Ọlọ́run nídìí ẹran lọ́dọ̀ wa gẹ́gẹ́ báwọn kan ṣe máa ń sọ. Òun ló ní wá, ló sì dá ohun tó dá fún wa, ló sì sọ bá a ṣe ṣe nǹkan kankan gbà tá a fi súnmọ́ òun. Àwọn nǹkan kankan tó dá fún wa yìí tá a lè fi súnmọ́ òun bẹ́ẹ̀ tó ṣe ní òfin fún wa, òun ni Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe yìí, wa man yu'adhim sha'a'ira Allahi fa innaha min taqwal qulub. Gbogbo ẹni tó bá pàtàkì ohun tí èmi Ọlọ́run bá pàtàkì tó ṣe mo ní kó ṣe, àpẹẹrẹ tí ń fi mọ̀ pé eléyìí oníbẹ̀rẹ̀ Ọlọ́run bá ní, a sì mọ ẹ̀san tí ń bẹ fún olùbẹ̀rẹ̀ Ọlọ́run bá, kì í ṣe ẹ̀san tó kéré. Gbogbo ìbádà tọ́lọ́run bá ń ṣe fún wa, tí ń ṣe lófin fún wa nínú àwẹ̀ ni, nínú hajj ni, ẹ máa rí lọ́pọ̀lọpọ̀ ẹ̀ máa ń sọ pé la'allakum tattaqun, la'allakum tattaqun. Ó sọ nínú hajj, ó sọ nínú inú àwẹ̀, ó sọ nínú irun. Gbogbo ìbádà tí ń ṣe fún wa, kí ni sábàbí? Ó ní la'allakum tattaqun. Ó ní èyí náà tí ń jẹ́ iṣẹ́ ìbádà ẹran tí a fi ń súnmọ́, tẹ́ ẹ bá ṣe, àpẹẹrẹ pé ẹni ìbẹ̀rù Ọlọ́run ni. Ẹni tí bá ń ṣe, ẹni ìbẹ̀rù ni máa ń ṣe. Ǹjẹ́ ta ni wàá fẹ́ kó jẹ́ ní ìbẹ̀rù? Bákan náà, nínú àǹfààní tó ní, ẹni tó bá ṣe, àpẹẹrẹ ìmoore fọlọ́run bá ní, shukran lillah, shukran lillah lórí ihun tó lọ́wọ́ máa ṣe fẹ́yàn. Lásìkò àsìkò hajj, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe, ìgbà tó ṣe tàmọ́tùn tí wọ́n ní ọbọ̀ralẹ̀ tó ń ṣe fàágì, ihun tó yẹ kí aláàjì máa ṣe, wọ́n sọ ọ́ di ẹ̀tọ́ fún ẹ pé kó máa ṣe, òun ṣe. Ẹ̀rí tó á yá tí o tún á padà gbé ihram ti hajj ní oṣù kan náà, ẹ̀rí pé ọlá ńlá ni. Bákan náà fún kiron tọ́nà àgbègbè wọn náà ṣe èyí náà yóò tún máa wá jẹ́ àǹfààní. Tó bá pa kò fẹ́ gbélé ẹni ọ̀fẹ́ gbélé lásán, àwọn kan ló fẹ́ ṣàǹfààní, àwọn kan ló fẹ́ fi ṣe sàrà fún. Àwọn tó bá jẹ́ ń bẹ̀, oríire ńlá ni, ládàá ńlá ni fáwọn tó yẹ pé wọ́n bùkátà sí, yálà ní Maka àbí ní àwọn ìlú mi tó ń kó àwọn ẹran yẹn lọ. Èyí táwọn náà ń pa lọ́dọ̀ wa ń bí tó gẹ́gẹ́ bí ẹran léyà, àwa nìkan là ń jẹ ni. Á fún ọ̀rẹ́, á fún ara, á fún àwọn mẹ̀kúnnù, á fi gbogbo ìlú ó máa wá dùn yùn gbà. Wọ́n máa pé ọdún wa, ẹni tí ì ṣe mùsùlùmí pàpà, àwọn náà ó máa béèrè. Gbogbo yìí báyìí, takaful ìsìnmáyín, ìfọwọ́sowọ́pọ̀ tó jẹ́ tàwùjọ ní ti dáadáa yóò máa ṣẹlẹ̀ lásìkò láwọn àsìkò yìí tí a máa rí pé kò sẹ́nìkan tó yẹ pé kò rí àǹfààní gbà. Gbogbo kínní ó jẹ́ àǹfààní àpapọ̀ tí Ọlọ́run bá ó fi ṣèkẹ́ wa nínú Islam tó fẹ́ kí a máa ṣe. Bákan náà, Ọlọ́run ní fakulu minha, ẹ̀yin náà gan ẹ jẹ́ ń bẹ̀. Fakulu minha wa atimul qani wal mutar, ẹ fún ẹni tí kò béèrè tó bùkátà, tẹ́ ẹ mọ̀ pé eléyìí a bá fún kò béèrè ni àmọ́ ó ní bùkátà, ẹ fẹ́ ẹni tó bùkátà sí. Bákan náà, Ọlọ́run bá ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ fún wa pé lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanaluhu taqwa minkum. Mi fẹ́ jẹran, mi fẹ́ mu ẹ̀jẹ̀ ẹran, mi fẹ́ mi nídìí egungun ẹ lò, àmọ́ kí ni mo ní lọ́dọ̀ yín? Mo fẹ́ wo ta ni ó fẹ́ pa ojú kòkòrò ẹ̀ mọ́ra tí ó yọ owó jáde tí ó lọ fi ẹran náà lẹ́yìn tí fi súnmọ́ Ọlọ́run láti gbalada láti fi rí àlùjánnà wọ̀. Ihun tí mo nídìí nìyẹn. Kọ́lọ́n kó ṣe gbogbo wa lẹ́yìn tó jẹ́ sí pé àṣírí wa ó bò tí a lè máa fi àwọn ìbádà yìí fi súnmọ́ Ọlọ́run ba, yálà ńgbà tá a bá wà Mákà ni, yálà nígbà tá a bá wà ní ilé tá a lọ bì kan torí pé ìlú wa la wà ní. Kọ́lọ́n kó kọ́ akun gbogbo àwọn tí a máa mú ìbádà yìí fi kún àwọn ìbádà tá a ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Iléyá náà ti wá ń bọ̀, Ọlọ́run má ṣe jọba dáadáa. Gbogbo àwọn alájì tí wọ́n gbèrò àti máa lọ hajj, àwọn tó ti dọ́hun àtàwọn tí ṣe ń lọ lọ́wọ́, Ọlọ́run ṣọ́ wọn dọ́hun kó fi iṣẹ́ náà fi sàrà fún wọn, kó gbà wá ní ìbádà fún wa àti fáwa náà tí a wà lé, kọ́lọ́run gbà fún wa. Èyí ni àlàyé ní bàṣókí lórí gbogbo àwọn ìran ẹran tí wọ́n ní kí a fi ṣe ìbádà fún Ọlọ́run ní tó bá àsìkò yìí mu, kí Ọlọ́run kó san wá lẹ́san. Àkí gbogbo àwọn iṣẹ́ Sunna TV láwọn iṣẹ́ bẹ̀ àti gbogbo àwọn tó dálẹ̀. Barakallahu fina wa fikum, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر.